Mọ́mà, Jidex ò kì í ṣọ̀tá ẹ̀. Jidex, Mọ́mà ò kì í ṣọ̀tá ẹ̀. Bọ̀ mo fẹ́ kẹ́ gbọ́ fídíò yìí.
Olóore ni mi lè gbàgbé ẹ o.
Ń gbọ́.
Tó bá ra mọ́tò fún Jidex, wà láì nínú nǹkan tó Jidex ti ṣe fún ẹ, ó pọ̀ jù.
Inú mi ó dùn lálẹ́. Mo gbọ́, mo gbọ́. Àwọn group Ìyábọ̀ Òjó ló lọ ń gbé Jidex ṣépè torí wọ́n fẹ́ rí àárín òun àti Mọ́mà. It's quite unfortunate two of them could not manage it. In the next few months, ojú àwọn méjèèjì máa là, because àwọn group Ìyábọ̀ Òjó ǹjẹ́ rí wọ́ọ́rọ́. Ẹ bá mi tag Jidex, ẹ bá mi tag Mọ́mà. Ìtorí Jidex ni mo fẹ́ ṣe show yìí. Mi ò mọ mama rí, but mo rántí pé Ìyábọ̀ Òjó, ńgbà tó ń ṣe àrínzò, wọ́n gbé súnmọ́ mama, but mama lo brain ẹ̀, ó reverse. Ìgbà yẹn náà ti dájú le, ìgbà yẹn náà ti target mama. Mama ó lè dọ̀la kó bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn Ìyábọ̀ Òjó ṣe, I don't care, but àwa máa sọ òtítọ́ níbí báyìí. Jókòó ex convict, èèwọ̀ ni fún ẹ kó dá sọ̀rọ̀ Jidex àti mama. Ẹlẹ́wọ̀n ni ẹ, blackmailer ni ẹ.
Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ nǹkan tí Lizzy Anjorin tí ó sọ nípa Mama Dessy àti Jidex lórí ọ̀rọ̀ ìjà wọn o. Ó drag arábìnrin tí a mọ̀ sí Mama Sita. Ó ní ṣé Mama Sita fẹ́ máa dá sí ọ̀rọ̀ ìjà àwọn méjèèjì ni? Ó ní kò lẹ́tọ̀ọ́ láti dá sí i. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Lizzy Anjorin.
Ẹ jókòó, ẹlẹ́wọ̀n ni ẹ, blackmailer ni ẹ. Jidex àti Mama, they are content creator. If there is a crisis between content creator, ẹ̀yin tẹ́ ẹ múṣẹ́ blackmailer láàyò, ẹ dákẹ́ ẹnu yín, ẹ má dá sọ́rọ̀ àwọn content creator, ẹ má má dá sí. Ègbé àti ègún ni fún ẹ tó bá jẹ́ blackmailer tó wà ní side Ìyábọ̀ Òjó, kó wá máa dá sọ̀rọ̀ Jidex àti Mama. Gbogbo bọ́n ṣe lọ́n stock Jidex, tó ń ṣépè fún Jidex, tó ń bully Jidex, camp Ìyábọ̀ Òjó ló ti wá, torí pé mama ti ṣe nǹkan tẹ́nìkan kò gbọ́dọ̀ ṣe. Load kìíní fún mi. Hey mama, wait ma. Load kìíní pápápá pápá eléyìí o, eléyìí area. That's all. Cover this thing for me, cover this thing for me. Ẹ lè máa lọ. Hmm? Ó fọ́n ní àbí? Ẹ má worry, ẹ jẹ́ ká máa gbọ́ ṣò yẹn lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ máa yé yín sìn. Ó yá.
Tó fún Jidex nínú olóore ni mi lè gbàgbé ẹ o. Tó bá ra mọ́tò fún Jidex, wà láì nínú nǹkan tó Jidex ti ṣe fún ẹ.
Ṣóun ra mọ́tò fún bàbá Mohbad? Ṣó ra mọ́tò fún ìyá Mohbad? Ṣé bàgbàlagbà ṣe máa ń dá sọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké méjì? Ṣé bó ṣe bọ́n ṣe ń dá sọ̀rọ̀ nìyẹn? Ṣé lè lọ́pọlọ? Ṣé lè láyé? Eléyìí tó ṣiṣẹ́ blackmailer títí, kò ní mọ́tò lẹ́sẹ̀, kò ní lé lórí, kò ní lárí. Mọ́mà ó gbé ara ẹ̀ jáde, òun àti Jidex wọ́n work as a team. Nígbà táwọn olórí burúkú yìí tó ń blackmail àwọn èèyàn, Mọ́mà was busy creating content with Jidex. Ṣé tó bá máa dájọ́ Mọ́mà àti Jidex, ṣó tọ́ sẹ́nu ẹlẹ́wọ̀n? No, let's be sincere. Ṣó tọ́ ṣẹ́rí àti Jidex àti Mọ́mà? Nǹkan kan tẹ̀mí ètì jù láyé òun ni kí ẹ̀yin blackmailers tẹ̀ láyé, ẹ̀yin tẹ̀ ní talent, kẹ́ máa dájọ́ àwọn tó ní talent. Ibi tí mo ti máa ní issue pẹ̀lú yín nìyẹn. Tí Mọ́mà àti Jidex bá ní issue, kí ló kàn yín blackmailers ń bẹ̀? Náà máa gbọ́ nǹkan tó sọ o. Ó bí ọmọ títí ẹ o, ọmọ ẹ ti ń bímọ nílé ọkọ o, tí ò rí ilé ọkọ lọ o. Ṣé bí àgbàlagbà ṣe máa ń dájọ́ ni jókòó ẹlẹ́wọ̀n ṣe ń dájọ́? You see, ẹ jẹ́ ká máa wùwà gbogbo wa, ẹ jẹ́ ká máa wùwà débi, ẹ jẹ́ ká máa wùwà nítorí ọjọ́ kan. Kò dìgbà tó o bá kú kí ọmọ ẹ tó bọ́ sọ́wọ́ àjèjì. Kò díjọ́ tó o bá kú. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín ti sá kúrò lé. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín wà nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ yín wà nílùú, ọmọ yín wà lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín wà lẹ́kọ̀ọ́, ọmọ yín wà nílùú bòmíì. Máa wùwà bí abiamọ tí ọmọ ẹ máa wà lọ́wọ́ àjèjì. Whatever you do to people will be done to you in billion folds. Ibi tí mo ti hate gbogbo ẹ̀yin olórí burúkú blackmailers, gbogbo ẹ̀yin team Ìyábọ̀ Òjó, ibi tí mo ti hate yín nìyẹn. Whatever that happens between Jidex and Mama, Ṣé bó ṣe yẹ kó o dájọ́ ló ṣe dájọ́ ẹ pé kí mọ́mà kó lọ ra mọ́tò fún Jidex? So ẹ fẹ́ frustrate mọ́mà kó lè wá máa tú àṣírí Jidex, ẹ fẹ́ frustrate Jidex kó lè wá máa fún mọ́mà jẹ, kí àárín wọn má bàa tò mọ́, nítorí pé ọ̀rẹ́ àwọn méjèèjì ó bí nǹkan oríire. Ìgbésí ayé tí yín kẹ̀dẹ̀ níbẹ̀ ṣe ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ẹ̀wọ̀n nígbésí ayé yín yọ fún yín, because kò sí abíamọ tó máa bí ọmọ tiẹ̀ tó máa fẹ́ rí wò. Kò sí abíamọ tó máa bímọ ẹ tó máa rántí pé tó bá dijọ́ kan, ọmọ ẹ máa kó lákàtà ẹ, ó máa bọ́ síbòmíì, tó máa dá ẹjọ́ tó dá. Orí lolórí ń jẹ́. Ọkùnrin ní Jidex, olórí ni. Imagine ẹni sórí ẹni tó bá gọ̀ á rò pé òun gbèjà Jidex, but òun rí dínkù Jidex, òun antagonize Jidex, òun hanga Jidex. And the more tó bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ó mọ̀ pé mọ́mà máa fọ́ gbogbo ẹ̀ lójú, tó róbìnrin ni mọ́mà, just because ẹ fẹ́ kí mọ́mà ṣoríire. Àríkẹ́ ẹyọ kan tó ṣe yẹn ti tó. I don't like what you are doing, please. Ṣé bí àgbàlagbà ṣe máa ń parí ìjà fún àwọn ọmọ kéékèèké méjì? Ó dẹ̀ bí títí ẹ. Ọjọ́ wo nìyá tó bí Jidex, ọjọ́ wo nìyá tó bí mọ́mà tó ti jókòó tó wá ń sọ̀rọ̀ ọmọ tiẹ̀ tí ò ní bàbá tó bímọ? Mò ń béèrè lọ́wọ́ ẹ, jókòó ex convict. Mò ń béèrè lọ́wọ́ ẹ, jókòó ex convict, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé. Do you know one thing I hate about these Yoruba people? Sórí ìwọ tó bá súnmọ́ mi, ìwọ tó bá understand mi, wàá rò pé mò ń ṣàṣejù. We cannot continue this way. We cannot continue this way. Jidex, kò sí bó ṣe lè dàgbà tó, ọmọ kékeré ni. Kò sí bí mọ́mà ṣe lè dàgbà tó, ọmọ kékeré ni. Tí ọmọ kékeré méjì bá ń jà, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin olórí burúkú team Ìyábọ̀ Òjó, ẹ̀yin ò rí nǹkan tó dáa, ẹ̀yin ò rí ọ̀rọ̀ ọmọ kékeré méjì kẹtì ẹ̀ gbójú kúrò pé wọ́n máa parí ẹ̀, àfi kẹ́ ẹ fọ́ gbogbo ẹ̀ lójú? Now listen, listen.
Kò pọ̀ jù, wàláì, kò sí sórí nǹkan.
Ṣé o gbọ́ bó ṣe ń rí?
Nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ lẹ́nu, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ sọ pé ó kọ.
So èló ló wà lọ́wọ́ mọ́mà tó fẹ́ ra mọ́tò fún Jidex? Èló ló wà lọ́wọ́ mọ́mà? Kò sí owó tí mọ́mà lè ní, ó máa máa tọ́ Jidex lẹ́yìn ni. Kò sí owó tó lè ní, torí Jidex ní opportunity ju mọ́mà lọ. Jidex na fine boy. Jidex na one kind, classy, mature boy. This Jidex ní orí ọ̀fẹ́ láti meet a lot of women or a lot of women tó dẹ̀ máa bless Jidex. Gbogbo nǹkan tí mọ́mà ń ṣe, ìgbà àti àkókò ni. Gbogbo nǹkan tí màmá ń ṣe, ó ní expiring date. Ẹni tí ò ní expiring date láàrin àwọn méjèèjì, òun ni Jidex. So how can you, èlò gangan ni mọ́mà pa? Jókòó double prisoner, èlò ló wà lọ́wọ́, èlò ló wà lọ́wọ́, èlò ló wà lọ́wọ́ mọ́mà? Èlò ló wà lọ́wọ́ mọ́mà? Kò mi ìfẹ́ mọ bí màmá, kí ni màmá ní? Ìwọ jókòó double ẹlẹ́wọ̀n, ẹ̀yin group Ìyábọ̀ Òjó, nígbà tí mo wo show wọn kan níjọ́ kan yẹn, mọ́mà yẹn tí wọ́n ń bú ara wọn tó ń bú, mo kàn ń wò pé kí ló ń ṣe lady yìí máa ní thick skin o. Nígbà tẹ́yìn ṣe fracas, tẹ́ ń ṣorí burúkú, mọ́mà wà lórí social media, lórí TikTok tó ń faṣẹ́. So ìwọ jókòó àti official tí ò dáa fúnnú ayé, ẹ̀yin group Ìyábọ̀ Òjó tí ò dáa fúnnú ayé, ẹ̀yin blackmailers, ẹ̀yin lẹ fẹ́ dájọ́ content creator